Bánjí Arówólò.
Bàbá o.
Bàbá o.
Bàbá o.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, iyì ọmọlúàbí ni o.
Ó bẹ̀rẹ̀, ó gbé tiẹ̀ dé o.
Bí mo kọ́kọ́ délùú yẹn, mo kọ́kọ́ gbé àwọn ọmọ yẹn lọ sórí Scooby Jọ̀bọ̀.
I have chosen you in the journey of life. There's no going back.
Ẹ tiẹ̀ lé rárá.
Thank you, baby.
Wọ́n ní ìrọ̀rùn igi òní ìrọ̀rùn ẹyẹ.
Nǹkan kí nǹkan tó bá gbà, òun la máa fi fún.
Wọ́n mẹ́ta àwọn bá ju contract mi ò ní kọ́ anything.
Nothing.
No, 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 no. Ìwọ náà gbọ́ nǹkan tó ń bá mi sọ náà.
Mo ní mi ò ní kankan tí mo fẹ́ bá yín ṣe mọ́. I'm done with you.
Mission tí mo ní gangan, òun ló kàn mí jù tó jẹ mí lógún.
Bọ́dà mi.
A gba report ní station wa pé wọ́n rí òkú Mr. Deji ní hotel room wọn.
Wọn ò lè lọ láì jìyà o. Ah, I swear on my late parents' life.
Ẹlẹ́yìí tó ṣe yìí, ó ní mú jẹ o.
Òjò ni ẹ, ó kì í ṣọmọ akin. O ò tí ì sọ ilé ọlá dahoro.
Ṣé ìyẹn náà ló wá sọ pé ó wúwo tó?
One or two phone calls and it is done.
Ọmọ akin ni mí, mi ò dẹ̀ kí n ṣojú.
Ẹ ti jẹ gbèsè o. Gbèsè ti wọlé tọ̀ yín báyìí.
Dandan ni kó jẹ ìdílé Arówólò láì yọ ẹnì kankan sílẹ̀. Bóyá ló mọ̀ wípé arákùnrin náà ló máa wá padà ṣekú pa ẹ́.
Ṣé kìí ṣe pé bọ́bọ́ ìfẹ́ set wá bá ìṣá?
Àní kò tiẹ̀ bọ́ sí pé má stress ara yín.
Ti gbàgbé àdéhùn tí wọ́n bá gbàgbé, èmi ò gbàgbé o.
Jàre á bá mi bẹ̀.
Ẹ̀rẹ̀ bẹ̀rù ọlọ́run, ẹ̀rẹ̀ bẹ̀rù.
Get down! Oh! Leave my house! Leave my house! Leave my.
Ṣíṣe sì kú o. Ah, tó o dẹ̀ mọ̀ wípé àgékù ejò ó máa ń ṣòro ni.
Ẹni túlé àgbọn yóò rí ìjà gbọ́n.
Sórí òkété tó ti torí òórùn ẹja tó kó sínú pàkúté àgbẹ̀, òun fúnra lára rẹ̀ ni yóò di ohun àmújiyán tó bá dalẹ̀ fágbẹ̀.
Kí ló tó ń domi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ báyìí?
Àtàlẹ́ àná ni mo ti ń bá sọ tí mo ti ń bèrè lọ́dún, kí ló dé, kí ló dé? Ó dá mi lóko sọ kankan.
Ẹsẹ̀ kan pa àkàsì lókè èèpẹ̀, adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń ṣàwó lọ sílùú Ẹlẹ́wìí Àdó.
Kí ló dé tó ò tó atọ́kùn ẹ lọ kó bẹ́ẹ̀ tún lọ ọ̀la ẹ̀ ṣe?
Atọ́kùn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó bá mójútó okùn òní máa ti tù.
Nǹkan bíntín ni mo pè é, àfi bó ṣe ń di ńlá mọ́ mi lọ́wọ́ báyìí.
Kí la máa wá fi rìn dọ́nà àti là?
Orí ni.
Àbùlẹ̀ ní jáṣọ tán, ẹni tí ò tọ́jú àbùlẹ̀ ó ṣe rẹ̀ lẹ́sẹ̀ aṣọ.
Wà lọ́lá, wà lówó, wà tún wà nípò. If you don't have ipò, o ò lè ní agbára.
You need power.
Yes, ọkọ mi, you need power.
Ibi àkọsí ni, ibi àfipamọ́ sí ni, ibi tó wà ó wà ṣe ń bọ̀ láyé. Àkọsílẹ̀ ojú ìwé o, ojú ìwé la kọ sí. Àkọsílẹ̀ tí ó gbé bá ó ṣe rìn, orí lóye, bá ó ṣe lò gba ẹni láyé, ẹ̀dá ló mọ̀. Àní bá ó ṣe rìn ìrìn àjò, orí lóye, orí lóye, bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀. Bá ó ṣe rìn, orí lóye, ìgbà bá ó ṣe lò ẹ̀dá láyé, ojú ìwé la kọ sí o.
Imagine.
Look at this one.
I don't know.
The red on.
Fashion sense zero.
That's what you do before.
Babe, you know me.
No.
You know me. Eh? You saw me, wọ́n lórí mi o trip pé ah ah, ọmọ ló tán yìí.
Stop lying, Joe.
Ọmọ ló tán. Eh?
And now, but before then, before I helped you.
Big boy. But regardless, you were still tripping.
Of course, if I do not, I won't be here.
Ọ̀rọ̀ ọmọ tó sing bọ̀lẹ̀ báwo ni?
How long to take ẹ láti convince me pé.
Ó ti gbàgbé ni.
Pé kí ni?
But you know the one that came to me.
Ah, ah, it was 6 months.
It's a lie.
Ìgbà tó ń sunkún, tó ń sunkún mo pé, ah, let me help this guy.
Are you expecting someone?
No.
Ah, ta ló wá wà mẹ́ẹ̀?
Dispatch.
Who is it? Ah. Who is there? I'm coming. Ah. Débọ̀wálé.
Ah, this time.
Ah. Débọ̀wálé.
Ibo lẹ gbé fóònù yìí sí látàrọ? Mo dẹ̀ pè yẹn pick call mi.
Hey, silent ni fóònù mi wà. I was having a meeting with my wife. Kí ló ṣẹlẹ̀?
Mo receive email kan sí. Daddy ń jẹ bank ní ₦985 million.
What? 900 and what?
₦985 million ní daddy ń jẹ bank.
Wait, wait, wait. Ní sùúrù, ní sùúrù. Did I hear you well? Nine what?
₦985 million ló ń jẹ bank.
How? Kí ló fi ṣe?
How am I supposed to know? Are you asking me? Báwo ni ìfẹ́ mọ̀?
Bibi, calm down, calm down.
Mọ́yà ló send message yẹn sí mi sí. Ó send it sínú mail mi.
Bibi, calm down.
No detailed explanation.
You can't be too sure of this. Calm down.
Débọ̀wálé, calm down. I want to believe that there must be a little misunderstanding because I do not get it.
No, no, no.
900 and what?
No, no, you can't be shouting like this, babe. Please, please.
Babe, ó gbọ́ nǹkan tó sọ sí ni.
I heard, but I still confirm. We need to verify. Calm down.
Débọ̀wálé, jọ̀ọ́, kò yé mi. Kò yé mi, I'm not.
Báwo ni yé mi náà jẹ́ ń bí mi?
You guys should calm down.
Am I supposed to know? 985 million, it's a whole lot of money.
Báwo ló ṣe ṣe?
Please.
Babe, did you hear the digits?
You need to calm down.
Nine.
Please calm down, calm down, please. Calm down.
Báwo ni daddy ṣe ṣe? Báwo ni daddy ṣe ṣe?
Start crying again. Stop. Ah, stop.
Yeah, hello sir.
Ẹ ṣé.
Lóòótọ́ ni daddy ń ṣe Bọ́lájí Flash jẹ gbèsè ₦985 million. So mo jẹ́ ti forward gbogbo document yẹn sí, mo ti forward ẹ̀ sí lọ́ọ̀yà yín. So mo ní tó ní ìsọ̀rí wà fún mi.
Accountant, ẹ ṣé gan tẹ́tí ẹ yọjú.
Okay, sir.
Ṣẹ́rí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi. Òun mo fi ní kí àbúrò mi Adébọ̀wálé kó bá mi pè yín wá.
Okay.
Mo understand pé daddy jẹ àwọn loans, wọ́n gba àwọn loans kọ̀ọ̀kan here and there. But ₦985 million in debt?
Yes.
How now?
I don't understand. I don't understand. Actually, I don't want to talk about it. Mo ti forward gbogbo document sí lọ́ọ̀yà. So ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa wá wò yẹn, òun kẹ́ wá báyìí. We don't have time. So bó ṣe máa jẹ́ nìyẹn sir.
Ah, irú gbèsè wo ni daddy tó kó wá sí báyìí torí Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni, kò yé mi náà sir. So that is it.
Babe, so o ti confirm pé lóòótọ́ ni daddy jẹ ₦985 million?
Òótọ́ ni o.
That's almost a billion naira. Kí ló fi ṣe? Ah, owó yẹn pọ̀ o. Kí ni DB ń sọ? Kí lẹ máa ṣe? Kí lẹ decide?
A máa ta company daddy ni o.
No, that's not an option now.
Babe, nǹkan tó fi dúró nìyẹn. Kò dẹ̀ ní dá tí báǹkì bá gbẹ́sẹ̀ lé. It's even going to be a bad reputation tí news bá gbé. That's the more reason why we have to sell it. But codedly náà ni so that ká lè fi san gbogbo gbèsè wa. And to protect that reputation.
Ṣé kò sọ́nà míì ni? Eh? Have you tried every available resources?
Babe, ₦985 million. Ibo la ti fẹ́ rí owó yẹn pọ̀? See, that's the only option. A dẹ̀ lè lọ gba loan. Ó kò dàbí pé ká gba gbèsè ká fi san gbèsè. Gbèsè ń kún gbèsè ni.
I'm not comfortable with this arrangement, selling company. I'm not comfortable. Babe, ó tún ti ń sunkún. Stop now.
Babe, ọmọ ẹlẹ́ran mi ò ní padà jẹ́gun báyìí.
Come on, stop. Stop crying. It's okay. It's okay.
Ẹ̀gbọ́n mi, ṣé kí n má parọ́ fún yín? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń mess pẹ̀lú mental health mi. Pẹ̀lú gbogbo loan tá a ti san, pẹ̀lú gbogbo debt tá a ti dá padà. This again?
Débọ̀wálé, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà rárá. Mi ò fẹ́ káwọn media kan gbé rumour pa legacy daddy. Mi ò dẹ̀ tún fẹ́ kí kán mọ̀ pé loan ni daddy fi di billionaire. See, if the bank wants the house, let them have it. We'll be making a very terrible mistake by going to the court. Àṣírí máa tú o.
Legacy daddy náà ni. Torí same legacy daddy náà la ṣe dá loan padà. La ṣe ń san gbèsè padà over ₦1 billion láti inú ẹ̀gbọ́n mi. Gbogbo estate daddy wọ́n ti gbà. Company wọ́n ti gbà yẹn náà. Kí ló kù? As a matter of fact, everything, everything wọ́n ti gbà.
Débọ̀wálé. Débọ̀wálé, calm down, calm down. Sórí, nǹkan tí mo máa sọ fún ẹ ni pé between you and I, I have ₦25 million only in my account. With that, we can start afresh. The important thing ni pé let both of us, let us learn from daddy's mistake.
Oh my goodness.
See, Débọ̀wálé, bẹ́ẹ̀mi bá ń bẹ, ìrètí ṣì wà. Let's pick the little pieces of our lives and move on. Kókó bẹ̀ ni pé mistake tí daddy make, má jẹ́ káwa náà ṣe é. Ló bá tán.
It's okay. Mi ò lè dúró sí Nàìjíríà bí akójú mi kan máa ráre. Èmi ti decide pé mo fẹ́ padà sí UK. At least I'll pick up my life from there, then I start all over again. Decision mi nìyẹn.
I totally understand and I agree with you. But èmi ò níbi lọ o. Ibi ni mo máa wà. Owó tó wà lọ́wọ́ mi, ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi, màá fi ṣe nǹkan. And I will move on with my life.
Why?
Wo, sori, ṣebí ilé ló wà nílé àti mọ́tò. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ní ₦25 million l'account. Gbogbo ẹ̀ tá a bá tà wọ́n papọ̀, a máa kúrò ní island yìí. We go somewhere better and start afresh.
Oh, Sherry, you didn't get to live in Nigeria that much, yeah? Ibi báyìí lèmi ń gbé. And again, mo ń lọ́rẹ̀ẹ́ everywhere. So me, I cannot go back to that kind of life you're talking about. So èmi ti decide mo ń padà sí UK. As a matter of fact, weekend gan ni mo ń lọ. Mo ti bá dán, mo ti plan pé mo máa make a little arrangement fún burial daddy in church. At least àwọn media máa lè rí nǹkan post. Àbí?
Okay. I understand you. It's fine. It's okay. But whatever happens next stays between us.
It's okay.
It's okay. It's okay. It's okay. I love you, brother.
I love you too.
I love you, brother.
Látọ̀run wá bá ó ṣe rìn, orí ló yẹ, orí ló yẹ. Bá ó ṣe rìn ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀, ẹ̀dá ń sáré ayé ó ṣe rìn. Orí màmá máa ló jẹ́ ṣe ọ̀wà, ẹ̀dá ló mọ̀ o. Mìíràn yàrá rí gàdé àbòsí náà.
Mátúndé, a jẹ́ pé ìwà ìgídé ayé fò ló wù yẹn.
Ah, rárá sá o. Mo nífẹ̀ẹ́ t'Olúwa ni. Bọ́ ẹ̀yìn ìwé lásán ni mo rí. Until ìgbà tí mo wọnú ẹ̀ tán ni mo ṣe rí inú ìwé gangan.
Ó dìgbà. Torí ó jẹ́ pé gbogbo àwa tá wà ń ta náà, ẹ̀yìn ìwé la rí, àláǹfààní àti rojú ìwé. Gbogbo ọ̀rọ̀ ẹ̀dá láyé ìṣá, ó kàn ya ọ̀tọ̀ọ̀tọ̀ ṣá ni. Ó yàtọ̀ gan.
Despite pé a tiẹ̀ fẹ́ start all over again, but gbogbo owó tí à ń rí, gbèsè ó kàn yọjú lóríṣiríṣi. Gbèsè yẹn ní Tolúwa ní àtàbúrò ẹ̀ kàn ń rọ̀sán tó fi sọ wọ́n dẹdun arinlẹ̀ pátápátá. Mo dẹ̀ dúró tì still until ìgbà tó bẹ̀rẹ̀ sí ní hùwà pàlàpàlà. Don't cry. It's going to be fine.
Baby, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? We will pull through, don't worry. It's okay. Pẹ̀lẹ́, it's okay, stop crying. It's okay now. You want me to cry too?
No, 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 babe, babe.
Let's just go back to the UK, just like your brother.
Babe, you know I can't afford it. You and I know how much is in my account. 10 million naira. Kí ni ìyẹn fẹ́ ṣe fún wa? Hmm?
But I think it's easier to get back on our feet in the UK. Àti náà ọ̀rẹ́ ń bẹ̀ tó wá establish, tá bá lọ, a kàn máa seek help.
Babe, see, help yẹn ni mi ò fẹ́. You know your husband. I don't like to ask for help. See, ibi la máa máa gbé, honestly. And everything will be fine. Tá bá lọ sí UK, kí la fẹ́ máa with 10 million naira? Within months, ó ti tán. And then what? Besides, my father's legacy is still there. People will still give us that leverage. And a máa ríṣẹ́ and everything will be fine. See, let's just get used to it here, babe. Hmm? And besides, you know I always want you to be by my side. Hmm? Wherever you are, that is where home is. Whether UK, whether Nigeria.
Oh, London to Ireland, then Ikorodu. That's
Baby, see, ibi tá a wà yìí, à ń forí ara wa pamọ́ ni. It's for us to reflect, reevaluate everything. And then when that time comes, we go back to the island. That's how it works.
Okay.
And besides, wherever you are, that is where home is. Hmm? You know, I always want you to be by my side.
I know.
And I love you.
Love you too.
Mwah.
Babe, pẹ̀lẹ́.
Sure.
Fáwọn mo ti káyà sókè látàárọ̀ pé kí ló dé wá pẹ́. Báwo ni, how was the place?
No, not bad.
Níbi tó lọ, kí ni outcome?
Wọ́n consider dad's legacy. Wọ́n fi fún mi iṣẹ́ yẹn. Àmọ́ wọ́n ní pé èmi ni mo máa provide gbogbo material tá a máa lò fún iṣẹ́ yẹn.
Ìgbà wo lẹ máa bẹ̀rẹ̀?
Babe, I am devastated.
What is it again?
Wọ́n ní pé 50% quotation ló máa fún mi. Ipò dìgbà tí n bá parí kan tó fún mi yòókù.
Ṣé kò ń ṣe bọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ nìyẹn?
Wọ́n tún dé. Estate ló ń fẹ́ kọ́ 25 buildings. Ìgbà tó ń bá fún mi quotation fún 15 buildings, 10 buildings tó kù ńkọ́? Ibo ni mo ti fẹ́ rí fund fún gbogbo materials yẹn?
That's true. But, babe, I'm thinking kó accept ẹ o, because ọgbọ́n òdìgí àfi tá a bá rókun. Tó bá tiẹ̀ gbà á lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣe lọ pẹ̀lú interest tiẹ̀, wàá ṣe débi kan over 50%. Wàá dẹ̀ gba loan ní bank láti cover up.
Kí ni mo gbọ́ tó sọ́nsìn? Loan. Did I hear you well? I should collect loan.
No. You should know me better than this. Loan is the last thing on my mind. Nǹkan tí bàbá mi dáwọ́lé, ṣe bóun là ń jẹ̀yẹ yìí, òun ló fẹ́ kémi náà tó ra wọlé. Please, I'm not going to do that. Ah, báwo ló wá ṣe máa ní kí n gba loan?
Okay, it's okay. Babe, má bínú. I'm just thinking, mo ṣáà ń ro gbogbo ẹ̀ ni. Eh, I understand pé ẹni tí wèrè bá na bàbá ẹ̀, tó bá rí mechanic tí ò wọṣọ, ó máa sá. Eh, bóyá ká tún ṣe báyìí. So tó bá ti gba 50% offer ẹ̀, pẹ̀lú àwọn tó ń ra material lọ́wọ́, o ti sanwó fún wọn already with your own interest, ó máa cover more than 50% obviously. Kàn fún ẹ ní materials ní àwọn. Since tó jẹ́ àwọn ló máa supply the whole thing. Bóyá tó bá gba ètò owó ẹ̀ cover, wàá dẹ̀ bá wọn sọ̀rọ̀. Wọ́n á kó ìtókùlẹ̀ tó bá gbowó, wàá dánwó padà fún wọn.
Babe, ta ló máa drop material wọn lè láwìn? Ẹ́ ó jẹ́ ká mẹ́nu kúrò yẹn. Ebi ń pa mí, kí ló wà nílé?
Mo ti ṣe rice àti vegetable.
Okay, all right. Jẹ́ kí mi lọ freshen up.
Okay, I'll just help you.
Okay.
Owó Tara.
This is unbelievable.
Ọmọ Tara.
Eh? Sister mi, irú bíbá ilẹ̀ ń gbé.
There's nothing wrong with this place.
No, there's a lot wrong. No way. I can't believe this is your standard of living now.
Ọmọ Tara, ìjókòó.
Hey! Ah ah. Báwo lẹ ṣe máa gbárù nǹkan báyìí fún wọn?
Kí ló fẹ́ kí n ṣe?
This is poor. This is bad. This is beyond bad.
Ọmọ Tara, mi ò lè fọkàn mi lẹ̀. Kí ló fẹ́ kí n ṣe? Jókòó ká sọ̀rọ̀.
Nǹkan tó ń pè ní from grace to grass gangan lélẹ́yìí. This is a pure example.
God forbid grace to grass. Ẹ jókòó, nǹkan máa ń lọ up and down, èèyàn máa ń gbà ìfọlọ́run ni. A dẹ̀ máa pick up back. Ẹ kí ló fẹ́ kí n ṣe now?
Èmi ò rò bí ẹ lè pick up eléyìí. Ẹ wo gbogbo chair yín. Ẹ wò, gbogbo ẹ ló ti jìn sínú. Gbogbo ẹ ló ti jìn sínú bó lẹ ti rí chair yìí.
Sit down. Sit.
I cannot sit, ọ̀rọ̀ yóò gbà jókòó.
Okay.
Eléyìí ò jọ nǹkan tó lè get better.
Tó bá rojọ́ tán.
Sister mi, I'm serious, kò lè get better rárá. Òun rèé, remote yín rèé, òun lẹ fi rọ́bà gbáǹdì yẹn, remote yín ò lè dá dúró, kí ló dé? Orúkọ mú mi.
Stop it now.
Your AC is not working. What is this?
Stop.
Ẹ jẹ́ ká rọ̀rọ̀ yìí dáadáa o. Ẹ sure pé ọkọ yín tẹ̀ ń gbé sórí tẹ̀ ń accept gbogbo yìí? Are you sure this man is really related to the Fash? No, let's be sincere. Àbúrò wọn sì nígbà tí everything went bad. Àwọn kó gbogbo ẹrù wọn, wọ́n padà lọ sí UK and you are here. Wọ́n gbé yín wá sínú slum yìí. Ṣé léèrè?
Ọmọ Tara, ah, stop it now. Why to ṣe exaggerate? We decided not to go back to the UK.
Ẹ̀fọn jẹ mí.
We want to do things on our own. We want to get back on our feet.
This is terrible.
Jókòó. Ẹ mi lè bá mọ́mì sọ̀rọ̀ yìí because mọ́mì máa, àwọn náà máa dákun ni. Ìwọ náà, àbúrò mi tí mo ní kí n bá sọ̀rọ̀, ó tún fẹ́ máa add kún mental health disturb tí mo ti ní already.
Why is this still in Nigeria if this man is not adopted? Yes. Are you sure he's truly related to the Fash?
Ah, ìgbà tó wà lọ́wọ́ Tolúwa ni wọ yìí torí tó ó máa ń wá lójoojúmọ́ ni tó máa máa pariwo pé ee ee ee, tó máa gba everything, tó máa gbé bag, tó máa gbé nǹkan tó ń wẹ̀.
Old glory nìyẹn. Old yẹn ti wà ní, all things have passed away. Ah, sister mi, ìyá yóò dáa. Ìyá ò dáa. Ṣé ẹ like luxury ni tẹ́ ń fọlá ṣayọ̀ tẹ́lẹ̀?
This will just be for a while, a little while, it's temporal.
Eléyìí ò jẹ́ nǹkan tó jẹ́ temporary o. Eléyìí, eléyìí tí mò ń rí yìí. I wish you all the best ṣá.
Ẹ ṣé ò ní jókòó ni?
Kí o jókòó.
Ó máa máa fẹ́ máa jọra wọn bọ̀. Ẹni àbójókun ló máa jẹ́ ní àgbà o. Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o? Kí ló dé, kí ló dé, tẹ́ ń dojú ìfẹ́ mọ́lẹ̀ gangan? Wọ́n finú tán kó dà mí. Ẹni àfinú tán. Mo gbára mi lé ẹ, ó yẹ mí gẹ̀rẹ́. Mo gbàgbé kójú ìwé ládẹ́jọ́ kọ́ sí. Àtọ̀run ṣá ó láti yọ pé ó ó tọ́nu ẹ̀ ó dá.
Torí kúrọ́kúrọ́ màmá kó wọn dẹ̀ kú sójú èrú. Ṣìkà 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 màmá kú ó wọn náà ṣẹ̀ sáré. Ọ̀dàlẹ̀ tó dalẹ̀ o, ó dẹ̀ balẹ̀ lọ. Ẹ wá wo mi dé odò òjò rẹ̀. Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre? Ráre o. Kí ló dé, kí ló dé, tẹ́ ń tójú ìfẹ́ mọ́? Ẹ fojú ìfẹ́ jẹ́ o. Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o? Kí ló dé, kí ló dé, tẹ́ ń tójú ìfẹ́ mọ́lẹ̀ gangan? Ara màlá fẹ́ gbọ́ tẹnu apẹ́. Adẹ́gẹ̀rẹ̀ fẹ́ gbọ́ tẹnu ẹja o. Ò ń ṣe mí, ò ń gbà mí ò, kí la máa kọ sí iná? Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre? Kí ló dé, kí ló dé, tẹ́ ń tójú ìfẹ́ mọ́lẹ̀ gangan? Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o? Kí ló dé, kí ló dé, tẹ́ ń tójú ìfẹ́ mọ́lẹ̀ gangan? Mo finú tán ó dà mí. Ẹni àfinú tán. Mo gbára mi lé ẹ, ó yẹ mí gẹ̀rẹ́. Mo gbàgbé pé ojú ìwé ládẹ́jọ́ kọ́ sí. Àtọ̀run ṣá ó láti yọ pé ó kò tọ́nu ẹ̀ ó dá. Torí kúrọ́kúrọ́ màmá kó wọn dẹ̀ kú sójú èrú. Ṣìkà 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 màmá kú.
So, babe, I was only able to raise 18 million. What are we going to do?
Babe, I want to thank you for everything you've done. You've been a caring wife, ever supportive. You've been so nice, always standing by me. I am so grateful. Àmọ́, mo máa ní láti sọ fún wọn pé kán gbéṣẹ́ yẹn fún Yomi.
No.
Yes, babe. 18 million nínú 85 million. Ó lọ fà á.
Babe, we won't do that. Má jẹ́ kán gbé fẹ́lòmíì, please. Though I know I've sold almost everything that I have, the bags, the jewelries, but we can't give up. You can't give up. We need to keep trying.
Baby, I'm trying. Imagine if God didn't give me such a wonderful woman like you. Kí la bá máa sọ? I'm trying. I'm trying.
This is tough. Babe, I've been thinking. Something dropped in my mind.
Matunde, I hope it's not what I'm thinking.
What are you thinking?
Ṣé kò ń ṣe pé loan ló tún fẹ́ dárúkọ? Because it's not going to happen.
Mm-mm. It's not loan.
okay, Good.
I'm just thinking that maybe you should ask that your friend for help.
My friend?
Yeah.
Tani?
That babe, Adebisi Coker. You know, I understand you don't want people to know the situation of things, it's out of media and all of that, but tá a bá sọ̀rọ̀ síta, a ní rẹ́ni tó máa help wa o. And we are trying everything, so we need to explore all the resources that Kí ló?
Adébísí Coker.
Yeah.
Ó dáa.
Is that a yes?
Màá rò.
It's not enough.
Èmi la ò ní yọ̀ sí.
Babe.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní yọ̀ sí.
Babe, calm down.
Hey, Join me, join me to dance.
What?
Èmi la ò ní yọ̀ sí.
Help me, but you need to tell me why you are dancing.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà ló rí.
I've not seen you like
Babe.
Yes, babe.
God has done it. Hey! God has done it.
Tell me.
Guess, guess. I want you to guess.
I cannot guess. Tell me.
Babe, now, guess.
I'm not good with guessing.
Okay.
Do you know that Adebisi Coker gave me that money? I have paid everyone. Babe, that's not all. Adebisi Coker gave me another contract. Fully paid!
Wow!
Yes, babe, we are back! Hey, I am back! Babe, I am so excited. Thank you.
I told you that you will rise again. I told you.
I know, I know.
Congrats. I'm so happy for you. See, I told you. Pé má jẹ́ ká dákẹ́. Tẹ́ni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́.
You're right. Babe, you know what?
Yeah.
I want to thank you. I want to thank you for everything you've done for me. You're a good woman. You stood by me. Eh? Wo bí tá a ti ń bọ̀. We left a mansion on the island láti wá sí two-bedroom apartment yìí.
It's okay, babe.
Eh?
It's okay.
You are so rare. You're a good woman and I love you.
We are back. We are
Yes, we are back. I'm back.
Yeah.
Okay, babe, you know what?
Yeah. You're so excited.
This is what we're gonna do.
You're not even calm down.
Babe!
You're jumping.
You have no idea.
Wow.
Our life has been changed.
I'm so happy.
Okay, you know what will happen? Hmm? You're not going to cook today.
Okay.
We are going out to eat.
All right.
Whatever you want.
Okay.
Name it.
Okay.
I know you've been having some cravings lately. Tó jẹ́ pé torí owó náà ni ò jẹ́ ká ṣe. But now, bills on me. Your husband is back. Hey! I am back. Honestly, kí ló fẹ́?
I heard there's this Chinese restaurant that just opened. But island is too far.
Babe, island, here we go.
Really?
Yes, babe!
Hey, babe. How are you?
I'm fine. How far?
Why are you so tired? Kí ló ṣe?
Stress, yeah.
Oh, babe, why tó ṣe ń rùn bí ipò swim nínú alcohol báyìí?
I just took some couple of drinks, that's all.
This is not a couple of drinks. What happened?
Débísí ló ń ṣe birthday, a dẹ̀ ní ká lọ bá ṣàjọyọ̀.
Ó sọ fún mi pé birthday ló lọ, ibi iṣẹ́ ló dágbére ló jí kúrò nílé látàárọ̀. And even tó bá fẹ́ lọ sí birthday parties, a máa jọ ń lọ ní, why tó sọ fún mi?
I know. Èmi àti Débísí ní meeting ní àárọ̀ yìí. Àti ibẹ̀ la gbà lọ sí venue. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. See, oh, I'm tired. I'm tired.
Babe, wait, wait, wait now. I want to tell you something.
Oh, see, can't it wait till tomorrow? I'm tired.
No, it's just.
Okay, what is it?
Babe, guess.
O gbọ́ nǹkan tí mo sọ ni.
Babe, guess now.
Àló ti rẹ̀ mí. I can't guess. Tell me, what is it?
Okay, babe. I'm 3 weeks gone.
3 weeks gone. To where?
Babe, what do you mean to where? I'm pregnant.
Oh, sorry.
I'm carrying a child. We are going to be parents.
Hello? Adebisi, báwo ni? Yeah, I'm fine, I'm fine. Oh, yes, ilé ni mo wà. Oh, okay. All right, yeah, kò sí problem. I'll be on my way now. All right, take care. Bye. Babe, please, I need to run along now, okay? You know.
Did you hear what I just said?
I know, but Duty calls, okay?
Babe.
I will see you soon.
Babe, Did you not hear what I just said?
I have to go. I'll see you later.
Babe!
Mo ń bọ̀. Mo ti late.
Did you not hear what I just said? In this house, Adebisi, Adebisi, everything Adebisi. I just said I'm pregnant. Ṣé mò ń lálàá ni àbí what's going on? Tolúwa ni, níbo ló ti ń bọ̀?
Mọ́túndé, ṣé bó wà lẹ́gbẹ̀ẹ́ mi nígbà tí Adébísí pè mí?
That is my problem with you. Anything in this house is Debisi, Debisi, Debisi. I cannot breathe. I cannot eat. I cannot talk to my husband without mentioning Debisi. I told you when you were walking out on me that I am pregnant of your child. You walked out to go and meet Debisi. What is your problem?
Wait, you're pregnant?
What do you mean I'm pregnant? Did I not tell you? And you walked out.
I didn't hear. I did not hear you. Ah, babe, you're pregnant. Ah, honestly, ah, see, má bínú. Eh, Débísí ló pè mí.
Mi ì fẹ́ gbọ́ Débísí yẹn mo má máa sọ orúkọ yẹn nulẹ̀ ìmọ̀ kí ló dé? Please.
Okay.
But gbogbo nǹkan tó ń ṣe náà is for our betterment.
So my own child is not important?
No, no, baby. Mwah. See, baby boy, be careful. Ìwọ ló ń jẹ́ kí mọ́mí ẹ̀ máa bínú sí mi o. Mi ò fẹ́ o. Hmm? Be careful.
How do you know it's a baby boy?
Because it's a baby boy. Ọkùnrin làdá. Oh! Babe, I love you.
I'm sorry I screamed at you.
Okay.
You know I love you.
I know, and I love you too. Mwah. Hmm? I love you.
I love you too.
Yeah, so, well, ìjọ ní àṣẹlẹ̀ tó ti sáré.
You should ask yourself. Babe.
Hmm?
Oúnjẹ mo fẹ́ lọ́dọ̀ sí.
Oh, okay. Well, jẹ́ kí n sáré lọ restroom ọ̀hún.
Okay, babe. Babe, phone and ring. Ah. Ah. Débísí.
Ah, kí ni ẹ?
Ah, ah. Débísí. Ah, ah.
Kí ni?
Ah, ah.
Ah, babe, kí ló ń wá níbi fóònù mi now?
Ah, ah. Tolúwa ni. Ṣé wà tí Débísí ń fẹ́ra ni?
I do not understand.
What don't you understand? Débísí ń send any nude pictures and videos. Tolúwa ni.
Motunde, Adebisi is my helper. She's our helper, okay?
How dare you? Our helper. How is he our helper? So torí ẹ̀ ló ní kó máa send any nude pictures.
See, mi ò ráyè gbogbo ilé.
Wá wá wá, ọ̀gá ò lọ anywhere. Tell me, what's the problem? What's going on?
Motunde.
Yes.
What do you want me to do? Eh? See, I want you to stay on your lane. Okay? Má tọpinpin kankan kó má bàa kàn dínú yọ. See, stay on your lane and ignore.
Ignore?
Yes.
Are you okay? I should ignore my husband going after another woman, leaving his wife, pregnant wife at home. You said I should ignore. Ignore what? Hey, Tolúwani, ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ.
Kí ló ṣe? Dá mi lóhùn, kí ló ṣe? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Come, what did you think you did? Ó ṣe kankan now. The only thing tó ṣe was to stand by me when I had nothing. Adebisi was the one that pulled me up while you stood there doing nothing. So don't tell me pé kí ló ṣe, kí ló ṣe. You did nothing. Ah, ó dẹ̀ yà ó ní ẹ kíní kan ẹ ládùúgbò gbogbo nǹkan tó ṣe. Ó dẹ̀ fẹ́ máa ṣe règún. Ó ṣe nǹkan kan. Everything that you have, I gave it to you. So please don't give me that rubbish. Ah.
You're telling me I did nothing. Toluwani, you said I did nothing.
Babe, you did nothing. And sorry, tó bá jẹ́ pé Adébísí ni mo fẹ́ nígbà tí gbogbo ẹ̀ dojúrú ni, she will not stand by and watch me suffer. That girl would have pulled me up. But you, kí ló ń ṣe? The only thing you know how to do, wàá máa gbàdúrà, máa ní à supporting wife, caring wife ló máa ń ṣe. Jọ, na who that one help? Who that one help? Ó wá yá, o tiẹ̀ wá ṣe tán, ó wá lọ ń gbé fóònù mi. Kí ló dé tó fi débi fóònù mi?
This is not fair. You said I did nothing.
You did nothing. Kúrò lọ́nà fún mi jọ. You did nothing. Ó wá yóò fẹ́ máa ṣe règún. Nonsense.
Oh.
Jaiye, sórí pé o ò ní làákàyè bó ṣe wù kó kéré mọ́. Níwọ náà, kí ni reason tó ṣe ní kí egbére kan wá fún mi ní divorce paper?
Shut up! Always fighting, always fighting. One day I will kill the two of them. Ojú passport nínú. Ah! Ah!
Tó bá súnmọ́ mi, máa gún ẹ pa.
What nonsense?
Is that? Báwo ló ṣe máa expect ní pé kí obìnrin àjòjì kó bá mi gbé oyún ọmọ? No, really. So come over, kó bẹ̀rẹ̀ sí wúwo àjòjì, ìwà ẹni ẹlẹ́ni sí mi, kó gbá mi létí, right?
Ah! Ah! Madam, ẹ kò jẹ̀bi rárá.
Àwọn ẹbí ẹ kọ̀ ẹ́. Owó òṣì tó ní lọ́wọ́ tó gbójúlé yìí, owó yẹn dá ojú tì ẹ́.
Am I God? Èló gan ni kidney tó ń torí ẹ̀ fẹ́ yọlé ayé lẹ́mìí mi? Èló ló ń ta kidney? No, no, no. Maybe you should name the price. Name it. Let me pay you back.
Torí abẹ́rẹ́ tí mo gbà àdúgbò àti wọn abẹ́rẹ́ wèrè ni. Tọ́gà bá sọ̀rọ̀ sí yàn báyìí bí ìgbà tọ́lọ́wọ́n ṣẹ̀dẹ̀ yẹn ni, á dàbí kí n pa wọ́n, ṣùgbọ́n ọ̀gá mi.
Àwọn ọmọ gèrè wọn fi hypertension ṣeré o. Bó ṣe ń pariwo yẹn ẹ̀jẹ̀ ríru ó dà sí ẹ wẹ́.
Jayé ẹ̀wọ̀n kò máa ní ọ. You want to silence me with money? Èmi? Ó fẹ́ fi owó dí mi lẹ́nu.
Èmi tí mo ń gẹ̀ẹ́sì lọ káyọ̀ wọlé.
Mo wá fẹ́ promise ẹ ní nǹkan ẹyọ kan. Sórí marriage yìí, èmi àti ẹ, a máa jọ kú síbẹ̀ ni. Ìwọ òpònú àgbàyà, self-centered human.
A kì í gbérí odó ká pètè odó. A kì í gbérí ọlọ ká pètè ọlọ. Ọwọ́ alúkúlùkùlù kan ò ní kárí. Ẹsẹ̀ alùyáàlù ò ní kanlẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ní ọ̀pá lómi.
Jẹ́ sọ fún ẹ.
Sórí ikọ̀ tó dórú ẹ̀ wò, owó ẹ̀wù ẹ̀jẹ̀.
Iná tá a bá dá sílẹ̀ fẹ́yẹ gúnugún, ẹyẹ míì la fi sìn jẹ.
Bẹ́ẹ̀ni.
Òbí lílọ tó ń lọ, fíní ló máa lọ.
Àmín.
Fíní ló máa bọ̀.
Ẹ̀mí tèmi bá ti dá légbodò, mo mọ bí mo ṣe máa ń dá padà fẹ́lẹ́mìí.
Mo ti ṣìrìn o.
Bílé bá dá, bílé dá, bílé bá dá o, èmi rẹ lájọ tage ìfẹ́ o, bílé bá dá.
Èmi rẹ kọ́ lájọ tage ìfẹ́.
Listen! Àwọn tó jẹ́ ìyá lákùn ìyá ìyá ẹ̀, bàbá lákùn bàbá bàbá ẹ̀ síwájú, tó bá gbórúkọ mi máa ń yẹ̀ ni.
Iwájú lójúgun ń gbè. Ojúkòrò ìfojúkòrò jẹ. Èyí òkú tó jẹ́ nínú gbogbo ẹ̀. Ó yá, jáde sí mi tán.
Géèmù ní kinní yìí, èèyàn méjì á máa lọ sí oko ọdẹ, ẹnìkan á rí ẹran pa, ẹnìkejì á máa fi ọta ṣòfò.
Lẹ́mi, èmi ló dúró wájú ẹ̀ ló sọ fún mi pé mi fọta ṣòfò.
Tó bá gbé Gẹ̀ẹ́sì ṣá, ìkẹyìn máa ṣá ṣá, ògùn máa pa yín pọ̀ ẹ̀ ní délé pé ṣá.
Ẹlẹ́dàá Adédoyin, mo fẹ́ kó tara ṣàṣà, kó gbéra fún, mo fẹ́ kó lọ kọ́lé ọ̀run fún Adédoyin.
Agbọ́n mi ní wọlé ẹja, apàjùbà ní balẹ̀ àparò jẹ́, olùgbòrò ti là tí ń ṣẹ́gun ògúlùtú, adéáfọ́lá ìgbọ̀gẹ̀gẹ̀ tí ń kọ́lé ayé, tákejì ẹ̀ ń kọ́ tọ̀run. Wọ́n ti ń kọ́lé ọ̀run lọ́wọ́lọ́wọ́ fún báyìí.
Madamu, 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 no call alarm o.
Hello? Hello?
Who is that?
Adebisi, good afternoon.
Good afternoon, Motunde.
Please, can I come in?
Sure.
Thank you.
I'm opening the door, the gate because of your condition, so you don't stay under the sun.
Thank you.
Please come in.
Adebisi, I'm sorry to just barge on you like this.
Yes. If you're sorry, then you shouldn't have barged in.
Jọ̀ọ́, kò ń ṣe pé mo kàn like láti wá intrude báyìí. Eh, please, I'm looking for my husband. He has not been home for a week. Kò dẹ̀ lọ́rẹ̀ẹ́ kankan, wọ́n nìkan lọ̀rẹ́ tí mo mọ̀, kò ń kọ̀rẹ́.
I don't understand. Jọ̀ọ́, ṣé ibi báyìí jẹ́ bí police station tó ti ń report missing person? Àbó jẹ́ bí foster home tí wọ́n ń kó àwọn homeless? Because I don't get how is that supposed to be my business? Look, if your husband is missing, find him and leave me out of it.
Adébísí, kò ń ṣe bẹ́ẹ̀, I'm sorry.
Baby.
Hey, my love.
Tolúwani.
Sugar.
Mọ́túndé.
Babe.
Hey, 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 hey.
Babe.
Kí ló ń ṣe bí?
Ó wálé, kí ló mean? Kí ni mo ṣe bí láti one week ago ó wálé? Ah.
You know what, baby? When you are done with these shenanigans, come and meet me in the bedroom, okay?
Okay, baby.
Ah. Babe. Babe.
Come and choke me, daddy.
I know, baby.
What are you doing in my presence?
Kí ló ń wá kiri? Kí ló sọnù tó ń wá ká? Kí ló dé tó fi wá níbi tí mo fi ẹ́ sí? Kò tán ẹ. Ṣebí nǹkan tójú ẹ fẹ́ rí náà ló ti rí yẹn.
Really?
Now listen. Adébísí, that is my helper right there. And gbogbo nǹkan tí mo bá lè ṣe láti fi show gratitude ni mo máa ṣe. And part of it is to date her. And that is her wish. For your information, ẹni tó yẹ kí n fẹ́ tẹ́lẹ̀ nìyẹn o. Yes, tí ó bá ń ṣe nítorí unforeseen circumstances, distance and all that tó cause the breakup.
But you didn't tell me you've dated before.
See, I don't need to tell you all that. Ṣebí nǹkan tó normally mo fẹ́ rọra keep it on the low fún ẹni just out of respect. But tó ṣe wá bí nsìn, mo ò rán ẹ ṣẹ́ ògbẹ́nu ẹ wá síbí. Báwo ló ṣe ṣe mọ bí in the first place?
Babe, ó sọ pé respect me.
Listen, listen.
Ó wálé.
Mọ́túndé.
I'm carrying your child.
Mọ́túndé, listen. Mo ti tọ́ ọ láwòrí. Àyípadà sí àìdá ni mi ò fẹ́ rárá.
Down.
No, no, don't tell me to calm down. Don't tell me to calm down. See, let me tell you two things. You have two options. One is either you accept your fate and just be in alignment with this whole situation, or you leave me the heck alone.
Babe, babe, I'm carrying your child.
Ṣé ojú ń dùn mí? Ṣé mi ò rí ni? Now, o ní láti máa lọlé.
Babe, please.
I said, mi ò bẹ ṣe rí. Let's go. See, You need to leave.
Please. You're hurting me, babe.
Wá máa lọlé.
Babe, please.
Wá máa Wá máa lọlé. Just let's go. Let's go.
Babe.
Let's go. Stop ẹ. Mi ò like ẹ. O kàn embarrass mi bí ni now. Let's go.
Toluwani, it's not fair. Toluwani, this is not
Mi ò mọ nǹkan tó ń wá kiri. Kí ló wá bí fún in the first place? Ó yá, ó yá, ó yá. Wá Don't, màá change ẹ fún ẹ o.
I'm pregnant.
Wá máa lọ. Wá máa lọ. Wá máa lọ, màá bẹ́ ń lé. Be going now. So, sorry, sorry, tó ṣe ń hùwà. Wá máa lọ sẹ́ẹ̀. Má jẹ́ ń tiẹ̀ o.
Toluwani.
Màá bẹ́ ń lé. Màá bẹ́ ń lé, máa lọ. I said be.
We can figure it out.
Ó dáa, dúró síbẹ̀, má worry.
Toluwani. Babe.
Kí ló dé tẹ́ ń fojú ìfẹ́ ráre o? Kí ló dé, kí ló dé tẹ́ ń tójú ìfẹ́ bọ̀?
Sister mi, ọ̀rọ̀ mi máa ń dàbí ọ̀rọ̀ aláṣejù. Mo máa ń ríran, mo máa ń ríran báyìí ni. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná. I told you, leave this man. Old glory ni wọ́n, kò sówó lọ́wọ́ wọn mọ́, leave him alone. Ẹni rárá o, rárá is my husband, things will get better, things òun náà rè. Nísìnyí, ex wọn ló ń kówó fún wọn. Ẹ wá lọ ń wá wọn kiri. Why you looking for him around?
Ọmọtara, Toluwani is still my husband. Tí ò bá wálé, mo máa wá. And Débísí nìkan lọ̀rẹ́ tí mo mọ̀ mọ́. I have to go check. Kí n lọ check ẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ bá ń bẹ̀. Another things ti ṣẹlẹ̀. Kí ni yóò ṣojú lásán o? Toluwani ò ń ṣe kò ń ṣèyàn bẹ́ẹ̀. It's a loving husband and you know it.
Yeah, mo mọ̀ dákú. Hope yín ó high, ẹ ní belief tó pọ̀. You believe you come back home. Hmm? Sis, see, let me tell you something. A man who once had wealth and lost it is the most desperate kind. Because he has tasted power and he will do anything to attain that height again. And that's why your husband is with his ex, because he's desperate.
Toluwani is not like that. It's not like that. I'm sure he will come back home. I'm sure.
Yeah.
It's not like that.
He will. Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ jọ mí lójú. Èdì èdì ni. Èdì rèé. Yes. Èdì rèé fún yín because ẹ wo bẹ́ ṣe ń sọ̀rọ̀. Ẹ wo bẹ́ ṣe ń sọ̀rọ̀. Ẹ wo bẹ́ ṣe jókòó kalẹ̀ kan accept everything ni. Ẹ wo bẹ́ ṣe wé scarf sórí. Ẹ lẹ́ ṣe understanding wife kiri, sister mi.
Mo tara.
Hi.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ sí mi báyìí? Ẹ́ màá pè wá àbúrò mi wá tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, torí mi ìfẹ́ bá mummy sọ kí mummy má fún mi pressure, but pressure tí wọ́n gan fún mi ti pọ̀ jù. Ó wà compassionate, ó fi rẹ̀ sí position mi, ò ní empathy, ó kàn ń sọ̀rọ̀ anyhow sí mi.
Eh, nítorí things changed. Eh, I'm pregnant. My husband just left me and this is what you can tell me.
Ó tọrọ kòrò.
What kind of a sister are you?
Ẹ má ah, moving forward.
Ọmọtara, let me tell you this thing tonight. Nǹkan tí mò ń sọ fún ẹ yìí, mummy ò gbúdọ̀ gbọ́ o. Tí mummy bá gbọ́, mi ní forgive ẹ never ever.
Kí ló kémi àti mummy kí mo fẹ́ máa lọ rojọ́ fún mummy fún?
Ó máa ń rojọ́ gbogbo ẹjọ́ tó mímọ nǹkan tí mo máa ń pè ẹ́ fún.
Àánú ilẹ̀ ló ń ṣe mí.
Ìwọ tó ti marry máa pẹ́ sí marriage affairs. Torí ẹ̀ ló ṣe máa ń bímọ gbogbo palate class, wọ́n ti old glory, grace to grass. I don't know where you are getting all these ideas from.
Ẹ má bínú, mi fẹ́ kẹ́ live nínú old glory, mo fi ń sọ̀rọ̀.
Ìwọ rèé o mú boyfriend wá fún mi rí kí n rí.
Ẹ má ṣe understanding wife ó fìtì mo like ẹ. Ẹ má òun lẹ tí ń jàjẹ́ lọ, ẹ wọ bá ewé scarf sórí. Ẹ ti age. Ẹ Wàláì, ẹ ti jọ ya 60.
Èmi.
Wọ́n mi gan fine jù.
Kí ló dé, kí ló dé, tẹ̀ ń fojú ìfẹ́ ráre?
Mummy, ó tójọ́ mẹ́ta. Dáadáa ni mà. Ṣé dáadáa lẹ́yìn náà wà? Àlàáfíà ló wà mà. Mummy, àlàáfíà ló wà.
Àràmàlà fẹ́ gbọ́ tẹnu apẹ́. Adẹ́gẹ̀rẹ̀ fẹ́ gbọ́ tẹnu ẹ.
Mummy, 2.3. Ok ma, mo ti gbọ́ mummy. 2.3. Mo ti fẹ́ kó 2.3 wọ̀ lọ. Mi ì lẹ́sọ̀ ọkọ tó ń ṣẹlẹ̀ fún mummy máa rógò ẹ́. 2.3. Mo máa wá 2.3 sí báyìí. Tired. I'm tired. Ah. Ah. Yeah. Yeah. Oh my goodness. For good 2 weeks ni mo fi wà ní hospital lẹ́yìn ìgbà tí mo bímọ. Tọ́lúwa ní ó yọjú sí mi. I don't want to call my mom because mi ì fẹ́ kọ́ mọ situation of things. So I had to sell my car to pay the hospital bills.
Story ẹ̀ yìí so so pathetic. Now, ṣé Tolúwa ni ò mọ̀ pé òun labour ni àbí pé ó wà lọ́sípítọ̀? Ṣé kò mọ̀ ni?
Ó máa mọ̀. Ó ti fẹ́ lòmíì, wọn àti Adébísí Coker ti fẹ́ra wọn legally. That means wọ́n divorce me without my consent.
All the same, kí ló tí ò bá mummy ẹ̀ sọ? I mean, wọ́n ní òbí ẹni, ọlọ́rọ̀ ẹni.
Ẹ wo, kò sí nǹkan tí mummy máa ṣe. Wọ́n kàn máa console mi náà ni. After a while, wọ́n máa ní kí lọ fẹ́ lòmíì, máa fún mi ní advice. Mi ò dẹ̀ fẹ́ any pressure látọ̀dọ̀ mummy. I just want to train my child and live within my limit and start all over again.
I understand you, Mọ́túndé. But ṣó mọ kíní kan tó fọ́ ni? Ó mọ pé bàbá Fáṣàwẹ̀ company ló fẹ́ rà. Àwọn àti bàbá mi very very close friends. Àmọ́ wọ́n aim láti take over company náà torí àwọn tí bàbá mi gbà as best investor of the year nígbà yẹn. Ọmọ kan tó ṣẹlẹ̀. Bàbá mi ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó, àwọn wà into real estate, àwọn big company. So ibẹ̀ ni bàbá mi ti ní idea fi dá ilé iná sílẹ̀ in my name. Ṣùgbọ́n orúkọ bẹ́ẹ̀ yẹn. Bàbá Fáṣàwẹ̀ dẹ̀ mọ̀. Ọ̀ṣun àti bàbá mi kí ló sọ, wọ́n close. Because wọ́n ààyè bíbá ẹ̀ gan. Torí bíbá ṣe ń pick up. Kí làwọn lè ṣe? Àwọn wá sọ bàbá mi wípé, "Ah, ṣó mọ̀ wípé táwọn òyìnbó tó bá ṣe bá mọ̀, o tún ní iléeṣẹ́ kan tó ń rival àwọn tó jẹ́ pé employee àwọn dẹ̀ ní ẹ́, wọ́n máa lé ẹ o." And for whatever reason, bàbá mi ò fẹ́ kúrò láwọn òyìnbó yẹn.
Bí wọ́n ṣe wò pé bí kí ibi kó tún gbòòrò gan sí gan, that kind of a thing. Wọ́n bẹ̀ pé nǹkan tí bàbá Fáṣàwẹ̀ sọ tán ni. Ok, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́, well, màá fi head ibẹ̀ yẹn. I'll just change some names there. So orúkọ wa wà bí head. So tó bá tiẹ̀ ṣe findings anything, wọn ò ní mọ̀ pé mi ni mo ní. Because orúkọ ẹ̀ náà máa rí lókè. That was the agreement. Kí ni wọ́n ṣe yẹn fún tán? Behind my father's back, Baba Fáṣàwẹ̀ came. Lè change the papers to his name because of the success in this company. Without my father's knowledge.
Ẹ mọ̀ pé ọjọ́ kejì tẹ́ celebrate pé ẹ gba company yín padà, ó ní Chief Fash kú.
Kan tó ń pè ní karma nìyẹn. Wọ́n pè ní karma nìyẹn. Kò sí nǹkan tí yẹn bá ṣe láyé tó máa gbé. Tó bá ṣe dáadáa, tó bá ṣe ìdàkejì ẹ̀ náà, kò gbé. Wọ́n tún dé máa rí. Ó ń ṣe ọ̀lẹ. From what you've told me and your experience in life, ó ń ṣe ọ̀lẹ yìí. And with your own effort, mo wí pé Olódùmarè ṣáṣíkìní, ó máa bùkún fún ẹ nílọ́po ìlọ́po. Hmm? Just have that faith. Hmm?
Yes, sir. Ẹ ṣé gan ni, sir.
It's okay.
Yes, sir. Ṣé mo lè máa lọ, sir? Yes, sir. Ẹ ṣé, sir.
Bàbá Fáṣàwẹ̀. Ọ̀gá. Tẹ́mi tẹ́mi máa rò pé bóyá ọmọdé wọn fẹ́ ṣe alamí bíbá ẹni. Àṣé kò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí ọba ń ṣe láyé ṣá, kó máa ṣe dáadáa. Lókà ogun máa kẹsàn-án kan ló bá ṣe. Máa kẹsàn-án kan ló bá ṣe.
Màmá kú wọn dẹ̀ kú sójú èrú. Ṣìkà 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 màmá kú wọn náà ṣẹ̀ sáré. Ọ̀dàlẹ̀ tó dalẹ̀ o, ó dẹ̀ balẹ̀ lọ.
Alẹ́.
Ẹ wá wo mi tó dòdò rẹ̀. Kí ló dé, kí ló dé, ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o. Kí ló dé, kí ló dé, ló dé, tẹ́ ń fojú ìfẹ́ mọ́?
Ẹ wọlé, sir. Ẹ kálẹ́, sir. Sorry, sir.
Kí ló dé, kí ló dé, tẹ́ ń fojú ìfẹ́ ráre o?
Kalẹ̀.
Ẹ jókòó, sir. Ẹ jókòó.
Beautiful place.
Thank you, sir.
Mọ́túndé.
Sir.
Why are you so hard on yourself? Kí ló tó wá síbi iṣẹ́?
Sir, one thing I hate is being pitied. Mi fẹ́ kẹ́ máa fojú àánú wò mí. I don't like it at all, sir.
You don't like being pitied?
No, sir.
Why are you doing this to yourself? Huh? Kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan táwọn èèyàn bá ń sọ nípa ẹ̀? Dá mi lóhùn. Ìyàwó ló wà náà ni. Who cares? It's nobody's business. You need to come back to life.
Ọ̀gá, kí ni mo máa ṣe? What can I do? What will I do? I don't know what to do.
Kí ló máa ṣe báwo? Get yourself together. Kó ara ẹ jọ. Do what you know how to do best. Ìrírí bá ń ṣàgbẹ̀yàn ni, ó lè ti rí nìyẹn. I mean, what you have experienced should make you ni, not break you, not destroy you. Eh eh. Do you understand what I'm saying?
Yes, sir.
Get yourself together. Padà wá sẹ́nu iṣẹ́ ẹ, please.
Okay, sir.
Okay.
I will, sir. I will.
Good. Because my coming here is just to meet with you face to face. Kí n lè read countenances there. You know?
Come.
Oh.
Come. Come.
Hey, ṣọ́mọ ẹni.
Bẹ́ẹ̀ni, sir.
Ah. Kí lorúkọ ẹ?
Ire Ayọ̀.
Ire Ayọ̀. She's beautiful.
Thank you, sir.
So beautiful. Look now, if not for anybody, for your daughter, eh? You need to get yourself together.
Yes,
Come out of your shell and do what you know how to do best. Excel. I mean, you have been striving to make ends meet all alone. Relationship torí wọn nìkan because of your daughter too. You don't need this. I mean, for our sake, please get yourself together. Come back to work. Have a life. Please. For our sake and for your own sanity.
Okay, sir.
Hmm?
Okay, sir. Mo ti gbọ́, sir. Thank you, sir. I appreciate, sir.
It's okay. Tó o bá ní mind, bóyá ká wá eatery kan ládùúgbò yín báyìí, kí n gbẹ́ méjì lọ. I mean, just for her to come out. Kí wọ́n náà ṣe jáde. Hmm? Adé dá padà sílé after a few minutes.
Okay, sir.
Hmm?
Máa lọ change, sir. Thank you, sir.
Oh, all right. Okay.
Yeah, let's go. Let's go upstairs. Ń bọ̀, sir.
All right.
Mọ́túndé.
Olúmídé, báwo ni?
Yeah, ó sọ pé ó máa reach out sí mi, ò reach out sí mi. Then mo pàgọ́ ẹ títí o ò gbé. Mo dẹ̀ ti wà lẹ́nu gate ẹ ti pẹ́, gate ẹ ò sí ṣíṣí.
Olúmídé, I'm so busy. I'll call you. Eh? I'll call you.
And who is that man?
Olúmídé, I'll call you later, okay? Huh? Good night. Ẹ jẹ́ á lọ sùn.
Àṣẹyìn àgbọ̀n ni mò ń yán àgbàdo sí.
Ọ̀gá, ẹ ṣé gan ni, sir.
No, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Thank you so much. Ẹ ṣé gan.
It's okay, it's okay. Ah, ó ti rẹ̀ gan.
Ah, ṣé ó tún máa enjoy ara ẹ̀ gan. It's been a while.
Strong girl, strong girl. Anyways, Túndé, jẹ́ kí n rí ẹ lọ́fíìsì lọ́la.
Sir. Definitely, sir.
Definitely.
Definitely.
All right.
Thank you so much, sir.
Oh, sorry. Kí n tó gbàgbé. Má bínú pé mo fẹ́ interfere ní nǹkan tí ó kàn mí o.
Thank you, sir.
Okay. Who was that guy that we met on our way out?
What guy? Oh, Olumide. Nobody, it's just a friend, sir.
Nobody.
Yes, sir. It's just a friend.
Ọ̀rẹ́ lásán ni.
Bẹ́ẹ̀, sir.
Pẹ̀lú nǹkan tí mo rí láàrin méjèèjì, I mean the look láàrin méjèèjì, that brief seconds, kò ṣọ̀rẹ́ lásán. Yes. Moreover, orúkọ ẹ̀ tó dancing kò jọ Tolúwa ní your ex-husband. So kí ló ṣẹlẹ̀?
Nothing, sir. Mo sọ fún yín, sir. Ọ̀rẹ́ lásán ni wá, sir. Just a friend.
Mọ́túndé, who was that guy?
Ọ̀gá, Olumide, he seems like a nice guy, but he's a mommy's boy. He worked for his mom, and you know these boys, when they depend on their family. If anything goes wrong, there's nothing to fall back on. I don't want the same mistake I made in the past go affect me again. That's why I'm avoiding him.
Mọ́túndé, mo understand. Wọ́n ní iná ìṣìṣì gbọ́dọ̀ jó ẹ̀ lẹ́ẹ̀mejì. Mo understand. Síbẹ̀síbẹ̀ náà, tá bá ní ká díjú kẹ́ni burúkú kọjá, tí ẹni rẹ̀ máa fi kọjá náà, a ò ní mọ̀. You don't need to be so hard on yourself. Eh? Relax. Give him a chance. Eh?
Ọ̀gá, I understand. I want to be independent.
No, of course. Kò sí nǹkan tó burú ńbẹ̀. If you want to be independent, kò sí nǹkan tó burú ńbẹ̀. It's a good thing. Àwọn bá ṣe ń ṣiṣẹ́ owó ẹ̀ náà tó ń pawó yẹn, kó jẹ́ kó ládé orí. That's what I'm saying. Kí ni essence pé ní gbogbo ẹ̀ náà tán sìn? Kò sáde orí. You need to have a man by your side. Olúmídé tí mo ń wò yẹn nífẹ̀ẹ́ gan. Gidi gan. Ó wàá lè máa ṣe pé torí pé nǹkan kan ṣe ẹ́. Gbogbo ọkùnrin tó bá ti rí, kó máa fojú yìí máa wò wọ́n. Àbáwọn ọmọ olówó tó bá ti rí, kó máa fojú ẹ̀ máa wò wọ́n. No! No, Mọ́túndé. Ṣùgbọ́n ẹ̀ka sòtọ́ ọ̀rọ̀ láàrin ara wa. Ìwọ gan mess up. Ó mess up big time. Nígbà tí wọn náà wà lọ́dọ̀ Tolúwa ni ọmọ olówó tó wà nílé owó, bówó yẹn ṣe ń wá lọ́tún lósì, kí ló fi ṣe? Ṣùgbọ́n ọ̀nà náà dànù ni. Wọn náà kàn ń waste ẹ̀ ni. Kò sóhun bó ṣe ń wá ló ṣe ń ná, bó ṣe ń wá ló ṣe ń ná. Wọ́n fún ara gan ò fowó yẹn ṣe nǹkan kan. So tó bá ń blame Tolúwa ni, blame ara ẹ̀ kọ́ ni. So that's what I'm saying. Kó máa ronú wípé kò sí ìfóbìnrin tí ò bá ládé orí. Kí wàá ní gbogbo pé ìkìràkìtà kò fẹ́ ní gbogbo fẹ́ nìkan tí ò sádé orí ń bẹ̀. You need a man in your life. And your daughter, just look at her. She equally needs a father figure in her life. Just like you yourself, you need a man by your side. Give him a chance.
All right, sir. Thank you, sir. Okay. Sure, sir.
Take care.
Yes, sir.
Darling, good night. So we'll see tomorrow at the office.
All right, sir. Thank you so much, sir.
All right.
Ẹ ṣé gan ni, sir. Good night, sir.
Sir, àwọn Kingsfield ti pay check yẹn.
Oh.
So mo ní kí n béèrè pé ṣé kí n lọ san sínú bank.
No, no, no. Má pay it in.
Okay, sir.
Hold it. Because I need enough money láti run contract yẹn fún wọn.
Definitely.
All right, so má worry, ṣùgbọ́n.
All right, sir.
All right, good.
No problem. I will do that.
Ah, what did you
Yes, sir. Weekend yìí ni meeting yín pẹ̀lú Metal Wedge.
Week what?
Weekend, sir.
No, now. I mean, ṣe meeting weekends. You know that. Weekend ọjọ́ fàájì mi ni.
I know, sir. Mo kàn ní kí n try.
Èmi náà mọ̀ pé ọ̀nà ọmọ ọ̀sán má gbé yẹn wá. Eh?
Yes, sir.
But báwọn sọ̀rọ̀ ṣá, any day in the week.
Yeah, màá try láti push on sí Monday. Wọ́n ló wà very urgent, so mo feel pé bóyá tẹ́ bá wà less busy weekend.
Ah, good. Yeah, ṣe Monday gbà.
Okay, sir.
Good.
All right, sir.
All right. Sorry, Mọ́túndé.
Sir?
Olúmídé ńkọ́?
Ọ̀gá kò pè mí látọjọ́ yìí and it's been over a week.
Kò pè ẹ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Wọ́n náà dẹ̀ pé like that. Mọ́túndé.
Sir.
I understand you. Okay, mo gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ fún mi ní nọ́mbà yìí lẹ́kìn pé.
No, sir. Màá pè, sir. I promise I'll call him.
Sure.
Yes, sir. I'll call him.
Good.
Yes, sir. Thank you, sir.
Okay, bye-bye.
Olumide, pick now. Try again. Olumide. Olumide! Ah, how are you?
I'm okay.
I've missed you.
Today,
Don't say anything. I've wronged you. I'm really sorry. I'm sorry.
It's okay.
And I miss you.
I miss you too. Riayo.
Come in. Come in.
Come, come, come. Oh, my baby. I've missed her so much. How are you? Did you miss me? Oh.
How have you been?
I've been good.
You look good.
Thank you. Good to see you. Good to see you
too. I miss you.
Ojú ìwé la kọ sí o.
Àmọ́ tí Kàfáyà bá dé, ẹ sọ fún mi pé Afa Abdulmalik Ibùnà Bello kó wá béèrè.
Kò burú, gbogbo ẹ̀ ní máa ṣàlàyé.
Ọlọ́run. Subhanallah. Kàfáyà, kí ló kọ́ sí? Níwọ̀n ọmọ Ọlọ́run ló wọ́ṣọ báyìí. Kàfáyà, hijab rẹ̀ dá kí lélẹ́yìí? A'udhu billahi minash shaitani rajim, bismillah.
Ṣé o máa fi gbogbo karamọ́ ilẹ̀? Ṣé o máa fi lẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀ náà? Mi ò lè pretend mọ́, ó dẹ̀ ti rí mi, ó ti rí mi tán nìyẹn. Kò gbà mí bẹ́ẹ̀ tó bá dé. Ah ah, mo ti bọ́ Kàfáyà sílẹ̀, Alájà Kàfáyà, mo ti bọ́ sílẹ̀. Ah, èmi lélẹ́yìí o, mo dúpẹ́ lélẹ́yìí, mo dúpẹ́ trending, kó máa dún létí ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó kán àti Kàfáyà bí.
Olúwa ṣàánú mi. Àbí mo dúpẹ́ níwọ̀n tí mo rò pé ọmọ Ọlọ́run nìyẹn tí mo fẹ́ fi ẹ sílé. Tí mo rò pé ọ̀pọ̀ pàdé, alhamdulillah, mo ti fún mi lọ́mọ, ó ti fún mi láya.
Ó lè ní náà, òun wá prayer warrior nínú bádì. Ìgbà wo ló prayer warrior with the touch of olóṣó? How come? Báwo ló ṣe fẹ́ rí i? Ó lè ní ìnà ibi tó ṣe sí báyìí ló fẹ́ jẹ́ ń bẹ̀, kí ló dé?
Ó tiẹ̀ ti dá, ó ti dá.
Abẹ́gì.
Èmi á máa lọ sí. Ẹ ṣeun gan, Ọlọ́run pẹ̀lú yín o. Ire o. Ire.
Ẹ pàṣẹ fún jálọ jáde kẹ́kọ̀ọ́ sí lọ ìwọ níre. Ìwọ náà ló fún láyé o. Ìwọ ló fún láyé. Kí ló dé tẹ ṣí géètì fún? Kí ló dé tẹ ṣí géètì fún? Subhanallah. Ẹ bóyá kó lọ gbéjà kò tẹ̀lé. Ṣé máa fọ̀nà?
Fẹ́ jẹ́ kò dáa, ó dín bisikíìtì méjì làwọn ọmọ fi panu, wọ́n fi panu lásán, kò dáa. Odidi méjì, wàá já ẹyọ kan, wàá mú kọ̀ọ̀kan lé wọn lọ́wọ́, èyí tó kù wàá dẹ̀ fi sellotape, wàá lẹ̀ pa nítorí tó bá lọ sí school.
Week 1, week 2, week 3, week 4.
Ṣé bí ọkọ ṣe ń ṣe àbí bí bàbá ṣe ń ṣe nínú ilé lélẹ̀?
We have to economize a lot of things. Ká lè lájẹṣẹ́kù ní gbogbo nǹkan tí mò ń try láti ṣe yìí. Ní gbogbo ọ̀nà ẹ máa ṣe o bàbá. Wọlé sọ́dọ̀ ọ̀rẹ́ mi báyìí, pàà! Mo bá báàgì lórí tébù wọn. Taná wòran. Bíráyàwó ọ̀rẹ́ mi rèé o. Tí mo rí yáì, sórí Victoria's Secret.
Gbóyèga, ta ló ṣe é báyìí? Ṣóògùn ìdílé ni àbógun àfọwọ́fà?
Kí ló dé tẹ́ tán gbogbo náà lé sílẹ̀? Gbogbo POP light ló wà on, chandelier ló wà on, television tún wà on. Ó gbà gbé pé bande la wà ní.
Ọ̀yá, wà lọ́dọ̀ ọkọ.
Ṣẹ́gbọ́n.
Pè fúyàwó ní ètò ẹ̀ 2,500 kó lọ ṣe shopping fóun àti àwọn ọmọ méjì.
Rice ₦800 lówó yìí náà, ẹran 400 mẹ́rin, rice ₦800, 1,200 níjókòó ẹ̀kan, ṣé kò pọ̀ jù? So òun yóò wá kọ́ṣẹ́ lẹ́yìn mi, ìwọ náà wo gbogbo nǹkan tó gbé tó fi wá ń kọ́ṣẹ́ télọ̀. Ọmọ tó máa ṣe ló bá mú turkey mẹ́rin, kó bá mi spice pọ̀ láta, kó gbé wá. Mẹ́rin mẹ́rin.
Ṣé àwọn náà níjẹ ni?
Ah, no, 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 obìnrin ò nílùú turkey.
Gbogbo yẹn lẹ jọ, kí ló tó fi nà ọ̀tọ̀ fẹ́ gbọ́n ẹ̀? Ọ̀rọ̀ ọlọ́kọ láyọ̀ wá gbádùn.
So
ìwọ lówó ní ilé ìwé?
Mi lówó, èmi kọ́ mo ní owó lówó ni. Sister, ẹ káàsán, bóun ní ṣáájú wa tó èló wá ní àwọn ilé kan yìí?
500.
Ẹ jẹ́ kí n kó ilé mẹ́ta yìí, màá fún yín ní ₦650.
Daddy, ọ̀tá ajé ni yín sà.
Ah, èmi máa ń jayé o, ọmọ tó bá iṣẹ́ déédéé ni. Ah, bàbá mi. Ẹ kú jíjẹ, ẹ kú mímu o. Wo ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́, kí ni age tọmọ yẹn ní tó ti sanra tó tó lé?
Ẹ but it's just baby fat now, Gbóyèga.
That's like baby fat, too much of food ni.
But Mom, why is Daddy like this?
Èmi náà mọ̀, ogun ìdílé wọn ni.
I want you to know that I love you so much. Tábánikà wò dáadáa, ó ní nǹkan tọ́lọ́run fi ṣe.
Ṣé wàá fẹ́ mi?
Ibi tá a fẹ́ gbòbí sí, òbí ti wù bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó plan.
That's not me. Èmi kọ́ mo ń sọ tí ó bá ṣe pé òun gbé nǹkan tí ẹ kò gbé, ṣó yẹ kó láyà láti sọ fún mi pé ẹ it's over.
So ẹ accept promise without my consent.
How do I make you understand?
That you are free.
I am Atedunke.
Iná ilé báyìí òun lọmọ ehoro ẹ̀ máa yá gbẹ̀yìn.
Ẹ mọ̀ mi o, ẹ mọ̀ mi dáadáa, ẹ mọ̀ wípé hot cake ni mo dùn látòkè délẹ̀ ni.
I don't even know if it's you or Mọ́dọ́lá tí gbogbo bá ṣe.
What are you talking about? Kí ló ń sọ now?
Àjẹ́ tó bá pa ọmọ, a gbọ́dọ̀ bá ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Tó bá tẹ̀ wá bá ẹ̀jẹ̀ lẹ́nu irú àwa wọ̀nyí, bàbá ńlá ta ló fẹ́ bí mi?
Bá ó ṣe rìn, orí ló yẹ, bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀ o. Ó wá di lówe lówe tá a lùlù àgídìgbò. Àwọn ọlọ́gbọ́n wa máa jó, ọmọọ̀run á sì máa mọ̀. Bàbá rẹ̀ lè lẹ́sìn lẹ́kàn, gbogbo ojúlé wọn. Ó tẹ́tọ́ mo sọ fún ẹ o. Ìgbà wa ń dààmú Ọlọ́run tó wọ́. Ẹ ti rí Ọlọ́run tó wọ́ kì í ṣàjákájá èèyàn ni. Bá ó ti rí àti kọ́ o. Ojú ìwé yẹn o ládẹ́kọ́ sí látọ̀run wá. Bá ó ṣe rìn, orí ló yẹ, orí ló yẹ. Bá ó ṣe lò ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀. Ẹ̀dá ń sáré ayé o. Bá ó ṣe rìn, orí ló yẹ. Orí màmá máa ló jẹ́ ẹ̀dá láyé, ẹ̀dá ló mọ̀ o. Mìíràn yàrá ìgàdé àbòsí dáyé ga yéèwà. Jẹ́jẹ́ ní ká máa lò gbà wá o. Ìgbà ń gbà dídàdó. True colour, true colour ayé. Ayé ní multiple colour.